Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Ayérayé, ẹ ṣé, ẹ kú tọ́jú mi. Bàbá mi, ẹ ṣé o, ẹ kú kẹ́ mi, ẹ kú àdúrótì mi. Kí ni mo gbé fún ọ jẹ? Èmi erùpẹ̀ lásán lásán tó o ṣe lógo. Èmi erùpẹ̀ lásán lásán tó o dá lọ́lá. Èmi erùpẹ̀ lásán lásán tó o wọ̀ lẹ́wù ẹwà. Bàbá mi, ẹ ṣé o, mo ní ẹ kú tọ́jú mi. Bó o ti ń fún mi ní jíjẹ, bó o ti ń fún mi ní mímu, bó o ti ń fún mi láfẹ́fẹ́ tí mo mí sínú, láláì gbowó, láláì gbòbì. Mo ní ẹ ṣé gan ni, ẹ mọ̀ kú tọ́jú mi. Ogun ayé ò jẹ́ ó borí mi mọ́lẹ̀. Àwọn ọ̀tá ò jẹ́ ó wọ́n borí mi. Mo ní bàbá mi, ẹ ṣé o, n ó mọ̀ yàn ni. Ìwọ ṣáà mọ́ tọ́jú mi lọ. N ó mọ̀ pé ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni, bàbá mi àgbàlagbà oyè, ń mọ̀ pé ò ṣe lójoojúmọ́. Bó ti ń tọ́jú mi tó ń kẹ́ mi bí ẹ̀yìn ojú èèrà báyìí, ò jẹ́ ó rìn mí. À, kí ni mo gbé fún ọ jẹ? Èmi erùpẹ̀ lásán lásán, èmi òtòṣì ẹlẹ́ṣẹ̀ tó sì jẹ́ pé o yàn mí fẹ́, ó kà mí mọ́ àwọn tó ń ṣe láàánú. Òun ló jẹ́ kí n máa sọ pé ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi lójoojúmọ́, ẹ kú ìtọ́jú wa lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ kú ìtọ́jú wa ní Kaftan Television Yorùbá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Òun ló jẹ́ kí n máa pé bàbá wa, bàbá àgbàlagbà, ẹ ṣé. Ẹ ṣáà mọ bó ṣe ti yín lọ kẹ́ ẹ mọ́ tọ́jú wa lọ. Àwọn ọmọ yìí ni, àwọn ọmọ kọrin ọpẹ́ fún yín náà ni ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ tí ẹ ti darapọ̀ mọ́ wa ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, mò ń kí yín káàbọ̀, mò ń kí yín pẹ̀lẹ́, mò ń kí yín kú àmójúbà. Ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ sì mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ báyìí, kò sí bó ṣe ń wù ú rí, èmi àti ẹ̀kejì náà lájọdé. Ọmọge, ẹ káàbọ̀ sórí ètò.
Ó ní kò sí bó ti ń wù ó rí. Mo wá rántí orin bàbá wa Òbí kan tó ní, bó tilẹ̀ wù kó rí, kò sóhunkóhun tó lè dá mi Ẹ irọ́.
Tùwàká. Àyẹn kọ́.
Kò sóhunkóhun tó lè dá mi dúró.
Okay.
Ó dàbí pé nínú ẹsẹ̀ orin yẹn náà ti kọ mi ò lè ṣubú rárá rárá, but ohun tí mo fẹ́ sọ ni pé kò sóhunkóhun
tó lè dá wa dúró.
Kó tá a fi tí Ọlọ́run bá sọ pé ká dúró, tọ́lọ́run bá dẹ̀ ṣe sọ fún yàn pé kó sì dúró ná, ó tún ní ìpele tọ́lọ́run fẹ́ mú yàn lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní dá yàn dúró kó dá dúró fún yàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Bí Ọlọ́run fẹ́ ọmọ, calm down, level tó dé ìsinmi.
Be calming down.
Ẹ rest, kò gbádùn, enjoy ara ẹ. The next activity tí mo tún fẹ́ gbé fún ẹ báyìí, ó fẹ́ travailler ni.
Hey. Hey.
So lágbára Ọlọ́run, kò sí nǹkan kan tó máa dá wa dúró lórí ètò ìjíròrò òwúrọ̀.
Yeah. Àmín.
Àìsàn ò ní dá wa dúró.
Àmín.
Àìní ò ní dá wa dúró.
Àmín.
Kòsíkòsí ò ní dá wa dúró.
Àmín.
Kò sí nǹkan burúkú kan tó máa dá wa dúró.
Bó ti wù kó rí, kò sóhunkóhun tó lè dá wa dúró.
Tá bá fẹ́ lẹ́yìn pé Ọlọ́run sọ pé ká ní sùúrù, ká sinmi ná, bóyá a fẹ́ travel out. Ẹ̀hẹ̀, bóyá ẹ ló máa mú yín tẹ máa rí ọlá tẹ máa ní ayọ̀ ń gbénú kọ́ tó máa ní à, ọ̀rẹ́ mi, mo lè ṣe Zoom kẹ́ wò ó. Àbí tí ayọ̀ ń gbénú máa ní à, ọ̀rẹ́ mi, à, Canada ló wà, ó máa ṣe Zoom, àmọ́ ẹ máa rójú ẹ.
Ó ń padà bọ̀ wá bá yín láìpẹ́.
Ó ń padà bọ̀ wá bá yín láìpẹ́.
Ó lọ sinmi díẹ̀.
Ó lọ relax ní àbí nǹkan kan báyẹn. Bá a sì ṣe ń gbà ládùúrà pé kò sóhunkóhun tí yóò dá wa dúró náà là ń gbàdúrà fẹ́yìn olólùfẹ́ wa náà pé kò sóhun burúkú kan tí yóò dá yín dúró ṣe rere, láti débi ayọ̀, láti débi ògo, láti tẹ̀síwájú láṣẹ Èdùmàrè.
Láti débi ayọ̀ yín. Láṣẹ Ọlọ́run Ọba.
Gbogbo yín pátápátá là kí, a kí yín lákè, a kí yín lóko, a kí yín ní ọwọ́ ọ̀rọ̀gún àga ní gbogbo ibi tí ọwọ́ ọjà iléeṣẹ́ Kaftan Television tó ń wọ́dé káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin tó yẹ pé orí kìíní yìí ilẹ̀ tí ń wò wá. Àwọn ará wa tó tiẹ̀ wà ní ìlú ọba, YouTube ní tẹlifíṣàn wọn.
Bẹ́ẹ̀ni, orí brọ́dà wa tá a fi àmì ẹ̀yẹ dá lọ́lá.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ó jẹ́ orí YouTube làwọn tí ń wò wá lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Bẹ́ẹ̀ni.
Orí ìgbà tó fẹ́ kí wa, wọ́n ní ẹ̀yin ará wa lórí
lórí YouTube. Ó gẹ̀ẹ́tì ẹ̀, ó gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín la kí. Ẹ tún ń pókìkí ètò ìjíròrò òwúrọ̀, ẹ tún ń pókìkí ẹ̀ fáwọn èèyàn wa lọ́hùn pé ẹ lọ́ máa wo ètò báyìí.
Bẹ́ẹ̀ni, nílé iṣẹ́ Kaftan TV.
Tẹ bá ti ṣiṣẹ́ tó ti rẹ̀ yín, tẹ fẹ́ relax, ẹ ṣáà bọ́ sórí YouTube, Kaftan Television Yorùbá, ó wà ń bẹ̀. Gbogbo yín la kí. Ẹ̀yin tẹ́ ẹ sì ń fowó ra bouquet sórí Star Times, káàdì tẹ́ fi ń wò wá, a kí yín, owó lẹ̀ ná lásìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tẹ́ kì í fẹ́ miss ètò, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ń kan sára sí wa, tẹ́ ń fi ìpè kan sára sí wa, tẹ́ ń fi àtẹ̀jíṣẹ́ kan sára sí wa, ẹ ṣé. Iṣẹ́ tẹ̀yin náà ò ní dòkú láṣẹ Àláò Rábí. Bẹ́ẹ̀ náà la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti mú wa jí lówùúrọ̀ òní sí ìmọ́lẹ̀ alààyè. A ò máa ní dòkú lójijì. Gbogbo ẹran ara wa pátápátá èyí tí Elédùà fún wa ni yóò jí pépépé láṣẹ Ọlọ́run. A kí gbogbo àgbààgbà nílẹ̀ yìí, lọ́balọ́ba, níjòyè níjòyè. A kí ọmọdé, a kí àgbàlagbà, a kí arúgbó, a sì kí omidan. A kí gbogbo kábíyèsí pátápátá wípé kẹ́ ẹ pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́, kẹ́ ẹ fọwọ́ páwú, kẹ́ ẹ fèrègì jóbi.
Bàbá kẹ́ ẹ pẹ́.
Ẹ jẹ́ a sáré kí kábíyèsí wa Ọ̀jájá, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, jẹ́ a ṣe kábíyèsí.
Kábíyèsí o, ẹ kú ìnáwó.
Ó ga.
Ẹ kú ìnára.
Ó ga.
Ẹ kú àṣeyẹ.
Ah ah, kábíyèsí ṣe ìyàwó àwọn olórí lọ́lọ́kan òjọ̀ kan.
Wọ́n ṣe ìyàwó o.
Ah ah, lọ́lọ́kan òjọ̀ kan ní ṣísẹ̀ntẹ̀lé.
Ẹ rérè tó pọ̀ ń bẹ̀ láṣẹ àwọn tó láyé, àwọn tó nílẹ̀.
Ah ah. tó láyé, tó lọ́run. Ah ah, ẹ̀rù ọba ni mo bá Ọba tó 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 kábíyèsí.
Lọ́lá Ọlọ́run ọba. tó tó
Gbogbo àwọn olórí yẹn pátápátá ni wọ́n máa ṣiṣẹ́ ìbí pẹ́pẹ́pẹ́ láàfin ọba láṣẹ Èdùmàrè.
Kábíyèsí náà ló tó bẹ́ẹ̀.
Ẹsẹ̀ gbogbo wọn pátápátá yóò sì tún mú ìgbà ọ̀tun bẹ́ẹ̀ ni dé bá ààfin kábíyèsí o.
Ó máa mọ́lẹ̀. Kábíyèsí.
Ẹ wá káàbọ̀ lọ́jọ́ tòní lẹ́ẹ̀kan sí sórí ètò ìjíròrò òwúrọ̀ special edition. Àrà ọ̀tọ̀ nílé ni.
Special edition.
Tẹ bá ti rí ayé ọlá tó tiẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé tẹ bá ti rí mi lónìí lákọ̀tún nírú àyájọ́ ọjọ́ òní, kẹ́ mọ̀ pé àyájọ́ special edition Ẹ òun nìyẹn.
Àyájọ́ tí ń ṣẹlẹ̀ ni. Tuntun ti ń ṣẹlẹ̀.
Ó tún ti dé o. Tuntun tún ti dé o.
Wà á ti máa gbọ́.
Wà á ti máa gbọ́. Òun nìyẹn níbi tẹ ètò tó yẹ pé léyìí ó máa sọ̀rọ̀ nípa ìdílé, á sọ̀rọ̀ nípa olólùfẹ́ méjì, àwọn tó ń rìnrìn àjò ìfẹ́, á sọ̀rọ̀ nípa òbí sọ́mọ, ọmọ sí òbí, bá a ṣe ń ṣe gbogbo ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Sọ̀rọ̀ nípa ìgbéyàwó wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Òun ni Yétúndé Adéyẹmọ wá lórúkọ tèmi, ọmọ wọn lóńdó ni mí, Oǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Mi ò jẹ́ fọwọ́ òsì júwèé lé bàbá mi láyéláyé. Bẹ́ẹ̀ bá dókè àgbẹ̀ àkókò, ẹ̀bìrì ilé bàbá Dúdú Yẹmí, ẹ̀ wọ́n á náwó ọbẹ̀ fún yín. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá ọkọ mi àti ìyá ọkọ mi, ẹ̀yin ìdílé ọba Adéyẹmọ, mo kí yín ló mú Èkìtì pé ìyókùn o. Ẹ wá mú kalẹ̀ kí wọ́n bá wa ká lọ lónìí.
Ó dáa, wọ́n ní ẹ mú kalẹ̀ kájọ ṣètò tèmi, ṣùgbọ́n kó tó di pé a máa lọ sọ̀rọ̀ mọ̀ràn, bó ṣe kí kábíyèsí lẹ́ẹ̀kan, ó jẹ́ kí n rántí ẹni wa, ẹni wa pàtàkì tí wọ́n ṣe ọjọ́ ìbí wọn ní kòpẹ́kòpẹ́. Lára àwọn tá a fi àmì ẹ̀yẹ dá lọ́lá náà ni Uncle Elijah Adégòkè, ọmọ Adébíyì.
Adégòkè, Brọ́dà wa.
Pàtàkì pàtàkì.
Kí wọ́n díẹ̀, ọmọ Ọ̀ṣun kọ́ ni wọ́n ni.
Ọmọ náà, ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n.
Ògbómọ̀ṣọ́.
Ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílẹ̀ téńté.
Ògbómojúgun.
Níbi wọ́n ti ń jẹ kàtọ́kọ́ tó máa ń mú kọyàn gan.
Ó ga.
Wọ́n ní ògbó ń bá ọjà, ó ṣe bí eré lọ́mọ ajílẹ̀ ń bá ọ ṣe ni.
Ó ga jù. Ó ga jù.
Kékeré àṣà ó máa jùjù bàlà. Àgbàlagbà àṣà ó máa jùjù bàlà. Wọ́n ní ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ ajílété rí.
Kókó Ògbómọ̀ṣọ́. Àdénú ọkọ̀ àsìmí o.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Àdénú ọkọ̀ àsìmí.
Gẹ́gẹ́.
Ogun òjàjà kókó Ògbómọ̀ṣọ́.
Kókó rí.
Àdénú ọkọ̀. Ah, orí àwọn ọmọ Ọ̀ṣun báyìí á ti máa wú.
Brother wa Elijah Adébíyì.
Brother wa nìyẹn.
Ẹ kú ọjọ́ bí.
Ẹ kú oríire.
Àsìkò tuntun yìí á sàn yín sówó, á sàn yín sálàáfíà, á sàn yín sí ìfọ̀kànbalẹ̀, á sàn yín sí àìkú baálẹ̀ ọ̀rọ̀.
Baálẹ̀ ọ̀rọ̀.
Gbogbo dáadáa dáadáa tẹ̀dẹ̀ ń ṣe káàkiri, Elédùmarè á túbọ̀ máa kún yín lọ́wọ́.
Àṣẹ wá. Wá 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 wá.
Ipa ò ní pín yín. À ń kí yín lórí ètò ìjíròrò òwúrọ̀, à ń kí yín gan ni ìpè ẹ̀ ṣe àmì ẹ̀yẹ tá a fi dá yín lọ́lá náà.
In fact,
Mo ti ẹ̀ rà tí mo ti ẹ̀ rí tí wọ́n gbé sí orí Facebook báyìí, mo ní
gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. Pé àwọn ni wọ́n ṣe àmì ẹ̀yẹ fún un.
Ọjọ́ bí ló tún wá tẹ̀lé. Ire náà máa yí lu ire nínú ilé yín lórúkọ Jésù Kristi.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
A kí yín. Ká tó lọ síbi ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣíra wa létí, ká sáré fẹsẹ̀ kan débẹ̀ torí àsìkò wa ó ti sáré. Gẹ́gẹ́ bá a ti mọ̀ wípé àwa ọ̀rọ̀ ìgbéyàwó la máa sọ lénìí. Ọ̀rọ̀ tí a máa fi ṣíra wa létí náà yóò jẹ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa. La fi máa pàkórí eléyìí tá a ṣe lénìí ni fi ìwà kún ẹwà. Ọ̀dọ̀ àwọn obìnrin ló ń lọ lénìí.
Bẹ́ẹ̀ ni, fìwà kún ẹwà.
Ẹ jẹ́ ká máa fi ìwà kún ìwà. Gbogbo àwa obìnrin tá a wà ń tà sí.
Bẹ́ẹ̀ ni o.
Ká fi ìwà
Ká fi kún ẹwà wa. Kẹwà wa má bàa já sófo.
Kò tí ẹ ṣe obìnrin nìkan gan, Àtọkùnrin náà.
Torí pé a fẹ́ rannu mọ́ àwọn obìnrin lónìí. Má tiẹ̀ jẹ́ ká tiẹ̀ mọ́kùnrin rárá.
Bẹ́ẹ̀ ni. Ká tiẹ̀ má mọ́kùnrin sí.
Kọ́ má sọ wá lẹ́nu.
Ẹ o, ká máa wà obìnrin pé ká máa fi ìwà, ká máa fi kún ẹwà. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tí a bá fẹ́ ṣègbéyàwó, àwọn òbí wa ní à, wọ́n ní mórí lọ.
Má mú ẹwà lọ.
Má mú ẹwà lọ. Orí ni kó mú lọ, ìwà ni kó mú lọ, má mú ẹwà lọ. Eléyìí tó túmọ̀ sí pé wọ́n sọ fún wa pé gbogbo pépépé a ṣe makeup Fine.
Ni mo fine tó yìí.
Òun kọ́ ló fi ń gbélé ọkọ.
Who born this queen?
Òun kọ́ lèèyàn fi ń gbélé ọkọ. Ìwà lèèyàn fi ń gbélé ọkọ.
Ṣé o mọ̀ pé ohun tó sọ yìí ló mú mi rántí nǹkan tí ìjíròrò kan tèmi àti àwọn èèyàn kan jíròrò tán ní àwọn ọmọ kan, àbúrò òun ò lè fẹ́. Ah, mo wá ní àbá lẹ ṣe máa ọmọ tó ń sọ mo mọ̀ ọmọ dáadáa ní sí mi wá ní à pé mo ní àìmọye àwọn ọmọ tó ṣe yánmayànmá ju ọmọ yẹn lọ tó yẹ pé ó ní irọ́, kò ń ṣe ń pé bóyá ṣe yánmayànmá àbí kò ṣe yánmayànmá, pé ìwà tó wù lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, kóhun tó lè sọ pé kò rí bẹ́ẹ̀, pé kò ṣe gbá, ó máa pẹ́ torí pé torí pé mi mọ̀ ọ́ délédélé ni mo ṣe ń sọ bẹ́ẹ̀, ní pé àwọn ọmọ kan wà ládùúgbò tó yẹ pé àǹfààní àdúgbò ni wọ́n, pé ṣùgbọ́n Ibi wọ́n ní wọ́n bẹ́ẹ̀ ni Pé ṣùgbọ́n wọ́n ní ibi kọ́lọ́fín kan nínú ayé wọn, nínú àyà wọn, nínú ọkàn wọn tó yẹ pé ó fàyè gba rehabilitation, tó jẹ́ pé wọn ò tí ì rí bí èèyàn tó máa nífẹ̀ẹ́ wọn àbí èèyàn tó máa tútọ̀ wọn àbí èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ láti gbé jáde, pé tán bá mú irú ọmọ tó jẹ́ pé tán ń pè láǹfààní àdúgbò yẹn, tán bá mú tán fìfẹ́ hàn sí, ó ṣeé ṣe kó jẹ́ pé kí ìwà ẹ̀ wá dá ìwà tó wá wà nínú ẹ̀ yẹn wá jáde síta.
Ilẹ̀ ata sí. Àǹfààní àdúgbò. Àjọ máa la ni. Kó yí padà. Kó jáde síta, ìwà tó dáa.
Irú àwọn ọmọ tó dẹ̀ fi ń ṣàpèjúwe yẹn sìn, kò ń ṣe pé bóyá wọ́n rẹwà. Èyí tí wọ́n fi ń sọ pé àbúrò wọn ò lè fẹ́ yẹn, ó rẹwà bí ẹ̀gbin.
So ó túmọ̀ sí pé ẹwà ẹ̀ tí ẹ̀ já mọ́ nǹkan kan. Èyí tí à ń sọ náà rèé, gbogbo àwa ìyàwó tí wọ́n ti gbé lọ́sìngín, ẹ jẹ́ ká máa fi ìwà ká fi kún ẹwà wa. Ìwà ẹwà nìkan ò ṣe é, ẹwà nìkan ò gbélé ọkọ, ẹwà nìkan gan-an kò tó nǹkan kan.
Ṣé kò sì ní ṣáà ni láìpẹ́ láì jìnnà?
Ṣé ẹwà kò tó pé 40, kò tó pé 50.
Gbogbo eléyìí ló dúró Gbogbo ọ̀hún ló ṣe kì á ní ó tiẹ̀ bímọ kan náà, ká wo bóyá ó sì máa wà bẹ́ẹ̀.
Bóyá gbogbo ẹ̀ sì máa dúró.
Ká wo bóyá ó sì máa wà bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin ló jẹ́ pé kò sí ẹbí ọkọ tó lè nu ẹnu fún wa nítorí àwọn ìwà ìbàjẹ́, àwọn ìwà ẹ̀ tí ò da. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó náà fẹ́ tó jẹ́ pé lẹ́yìn ìgbà tó wọlé báyìí ló kọ ẹ̀yìn Ọkọ sí gbogbo àwọn ẹbí ẹ̀, sí ìyá ẹ̀, sáwọn àbúrò ẹ̀, sáwọn ẹ̀gbọ́n, sí gbogbo mọ̀lẹ́bí.
Ọkọ. Sí ìyá ẹ̀, sáwọn àbúrò, sáwọn ẹ̀gbọ́n.
Nítorí pé kí ni? Torí kò sí wà. Èmi ti rí tó ṣẹlẹ̀ rí tó jẹ́ pé bí obìnrin ṣe ṣe nìyẹn, nítorí pé ọwọ́ ọkọ ẹ̀ sáré gbé sókè nìkan. Àwọn tá à ń sọ yìí, ìyá ni wọ́n o. Kí ni gbogbo ẹ̀ dápá ó fún? Ó wá ń wá àwọn ẹ̀gbọ́n yẹn kiri, ó ń wá àwọn àbúrò yẹn kiri. Wọ́n wá sọ fún pé ó ti jẹ́ tán.
Ó ti gbàgbé.
Kò sáyé, ó tiẹ̀ lè rí ilé wọ̀.
Ó sáré gbàgbé ló bá tán.
Ó tiẹ̀ lè rí ilé wọ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká máa fi ìwà, ká máa fi kún ẹwà wa nínú ilé ọkọ. Nítorí pé tó bá dá páú, ẹ̀yin nìkan ló máa kù.
Ọlọ́run má jẹ́ ó kù wá nìkan.
Ọlọ́run sì ní jẹ́ kó kù àwa nìkan.
Kò dẹ̀ sọgbọ́n ta fẹ́ dá sí i tó bá ṣe gbẹ̀ngbẹ̀ng tí èèyàn bá jáwọ́, á kù ẹ́, á kù wá ẹnìkan.
Àtòrí lọ́rọ̀ ilé ayé.
Ọ̀ọ́.
Tó bá lọ síwájú báyìí, á tún lọ sẹ́yìn. Tó bá lọ síwájú, á tún lọ sẹ́yìn. Ìwà tá a bá ń wù, òun ló máa sọ̀rọ̀ fún wa ní àwọn àsìkò kọ̀ọ̀kan tá a bá nílò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká máa fi ìwà, ká máa fi kún ẹwà wa. Ọ̀rọ̀ tí a máa sọ lórí ètò lónìí, ọmọ pọ̀, ọmọ làmì, ọmọ làákà.
Ó là mí láka. Kódà ó gbà mí ẹyẹ gan pàápàá.
Ó là mí láka. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà ká lè fi ẹsẹ̀ rajó, ká lè fi ẹsẹ̀ rajó. Orin wo ni ká lọ wò ná? Tó bá ti sọ orin tí mò ń rò lọ́kàn, wọ́n fún ọ lẹ́gbàá.
Ẹ yá fún wa. Fún wa lórin.
Mo ti mọ̀ pé tí a bá ti ní ká lọ orin bọ́dà wa yìí náà ló máa sọ. Constant àbí kí ló ń jẹ́?
Ah, Constant kan. Kò tí ì wá sórin kankan lọ́kàn mi, but orin Saheed Òṣùpá ló wà lọ́kàn mi.
Èwo ń bẹ?
Àṣàkẹ́.
Okay, Àṣàkẹ́, báwo ló ṣe ṣe kọ́ ná?
Àṣàkẹ́ you are my baby, ó sọ̀rọ̀ pọ̀ ọmọbìnrin tó fine, Àṣàkẹ́ nǹkan kan yẹn.
Ó dà, ó yá ká lọ wo Saheed Òṣùpá. A ṣe wo bọ́dà mi Constant ní kò pẹ́ kò pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká lọ wo Saheed Òṣùpá ká fi fẹsẹ̀ rajó. Àṣàkẹ́, tí a bá padà dé ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tó ṣe ń darapọ̀ mọ́ wa lórí àyájọ́ ọjọ́ special edition tá a máa ń sọ̀rọ̀ nípa ìdílé lórí ètò ìjíròrò òwúrọ̀, tá a máa ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó yìí. Fún àǹfààní ẹni tó ṣe ń darapọ̀ mọ́ wa, èmi Ọlá àti Ayọ̀rẹ́ nínú ìgbéyàwó yín.
Ọlá àtayọ̀, Ayọ̀ àtọlá.
Nínú ilé yín. Ẹ rí i pé ó lágbára gan ni.
Àti Kọ́ládé àti Káyọ̀dé síbẹ̀.
Ta ń Kọ́ládé, ta ń Kóredé, ta ń Káyọ̀dé, àwa náà ni.
Àwa ni. Ọlọ́run dẹ̀ ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lénìí, a máa máa sọ̀rọ̀ nípa àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà ní àárín ọ̀sẹ̀ tó kọjá yìí tí wọ́n ń sọ̀rọ̀ nípa betrayal of trust. Kí la ṣe máa tún yẹn sí Yorùbá? Àwọn èèyàn tí wọ́n ń tí wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀.
Ìkùnà. Ẹ̀hẹ̀, ìjẹra ẹni lẹ́sẹ̀. Ẹni afọkàntán tó já ní tàn náà.
Wọ́n ní ẹni agbójú okùn lé tí ò jẹ́ ní àgbà.
Àbí ẹni agbójú okùn lé ò jẹ́ ni aga àbí? Àbí? Ó ti yé ẹ̀yin olólùfẹ́ wa báyẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti yé wọn. Bí àwọn èèyàn ṣe ń kùnà nídìí pé àfọkàntán ẹ̀, betrayal of trust lolóyìnbo máa ń pè ìjẹra ẹni lẹ́sẹ̀. Ó máa dà ká kulẹ̀ dúró síbẹ̀. Bí àwọn èèyàn ṣe ń jẹra wọn lẹ́sẹ̀, bí wọ́n ṣe ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹra wọn níṣu nínú ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Jẹra wọn lẹ́ṣu lẹ́yìn ẹsẹ̀.
Ó ṣẹlẹ̀ yìí pé wọ́n kò dé, wọ́n tẹ àwọn àtẹ̀jíṣẹ́ sí wa pé arábìnrin kan ní ọkọ òun, àbúrò òun tí àwọn jọ ń gbé lé, tó ń gbà sílé bí ọmọ ìyá òun. Ó dẹ̀ tí òun discover pé ó ti bẹ̀rẹ̀ sí ní lájọṣepọ̀ pẹ̀lú ọkọ òun. Tí ẹ jà dúró náà. Kí ni ìwọ rò pé ó máa ń fa irú nǹkan bẹ́ẹ̀?
Máa wò sórí a tètè sọ pé a ní bọ́kùnrin wí lè ní o.
Ah, bó bá ti kàn wọ́n, yóò ti ẹ̀ kàn wọ́n gan.
Ọ̀nà wa dà báyìí. Àà.
Léni dáadáa.
Torí ta bá bá ọ̀rẹ́ wí, ká bá àbí kí ni wọ́n ń pè?
Bẹ́ẹ̀ ni, bá bẹ́ràn wí kẹ́ bẹ́ràn wí.
Àhẹ́. Torí màá kọ́kọ́ fẹ́ wò níbi angle pé kí tí ẹ ló máa kọ́kọ́ mú ọkùnrin yẹn láti lọ dẹnu kọ àbúrò ìyàwó ẹ̀.
Ìdí tí mo ṣe kọ́kọ́ fẹ́ wò bẹ́ẹ̀ ni pé ká gbà pé lápá ibi tá a wà yìí, ọkùnrin ló máa ń kọ́kọ́ dẹnu kọ Obìnrin, pé ká kọ́kọ́ wò bẹ́ẹ̀.
ìfẹ́ kọ obìnrin. Ká wò bẹ́ẹ̀, ká ti bi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ́.
Ẹ o, Pé ọkùnrin ló máa ń kọ́kọ́ dẹnu kọ.
Ká ti bi ìṣáná kíyèsí oògùn.
Ṣé oògùn. A mọ̀ pé àwọn obìnrin kan náà wà àtàwọn ọmọ òde ìsìn yìí o, tẹ́pọ̀ àwọn náà máa give body language.
Tó jẹ́ pé ẹlẹ́mìí èṣù ni wọ́n. Ẹlẹ́mìí kúrékùré.
Èwo wá ní tẹ̀mí èṣù bẹ́ẹ̀?
Ah, ẹlẹ́mìí kúrékùré ni.
So kí ló lè mú ọkùnrin, kí ló lè tó bẹ́ẹ̀ nínú ẹbí tó jẹ́ pé ibẹ̀ ẹ̀jẹ̀ kan náà ni, ibẹ̀ ló ti mú yàwó tiẹ̀, tó bá jẹ́ pé lóhùn kan tó rò pé ó fẹ́ gbádùn lára ọmọ yẹn, ó ti ń gbádùn ẹ̀ lára tí ẹ̀gbọ́n títí ẹ̀ tó wá nǹkan tó mú ẹ tó ò lè lọ ta, ká tiẹ̀ gbà pé problem, ìṣòro ayé ọkùnrin nìyẹn, ká gbà pé ìṣòro ayé ọkùnrin nìyẹn, kó wá mú ẹ tó ò lè lọ ta, kó o rìn síwájú níbi tẹ́ ẹ ti máa ń mú un, tó wá jẹ́ àbúrò ìyàwó ẹ nínú ilé, kí ló lè fà á?
Kí ni ò sí ní ara ẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀?
Torí ṣé ṣé ká sọ pé ìyàwó yẹn kò satisfy ni?
Ah, ah. Torí kò yé mi. Àbí ká sọ pé ẹwà ni ó pọ̀?
Ló wà. Tó bá jẹ́ pé ìyàwó ò satisfy àbí ìyàwó burẹ́wà, tí àbúrò ìyàwó yín ò bá bá yín gbé sà, ṣèbó níbi tẹ́ máa lọ, ṣèbó láwọn ọmọ tẹ́ máa pè, tó ṣe wá jẹ́ pé ìyàwó àbúrò yín lẹ̀ wá lè
mójú kúrò.
Mójú kúrò. Tó bá dẹ̀ wá jẹ́ pé nídàkejì ni, tó jẹ́ pé ọmọ ìwọ àbúrò ìyàwó, àbúrò sister tí wọ́n mú ẹ sílé, tí wọ́n ń tọ́jú ẹ, wọ́n tiẹ̀ tọ́jú ẹ, wọ́n ò tọ́jú ẹ, bí wọ́n ò tọ́jú ẹ, different case ní entirely.
Bẹ́ẹ̀ ni, ìyẹn kọ́ la bá débi lẹ́nu.
Tó wá jẹ́ pé ọkọ sister yín,
Ẹ ọkọ àǹtí ẹ, ọkọ ẹ̀gbọ́n ẹ, tó wà láyé, Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ló máa ń sọ pé, "Mi fẹ́ dalé ẹ̀gbọ́n mi rú ni, mi fẹ́," torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà lèmi máa ń sọ pé tí irú nǹkan báyìí bá tiẹ̀ ń ṣẹlẹ̀, tí ọkọ ẹ̀gbọ́n ẹ tó bá dẹnu ìfẹ́ kọ ẹ́, tàbí wọ́n wí ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ tá à ń sọ yìí, tá bá wà dáadáa, wọ́n máa ń ṣàǹsì àwọn ọmọ yìí ni, torí tá bá ti ẹ̀ rí rí, à ń wò nínú eré àgbéléwò.
ládùrú ládùrú gbogbo ọkùnrin tó wà láyé òkè wọ́n lówó lọ́wọ́ àbí? Bẹ́ẹ̀ni, tọ́ máa ní tó bá sọ.
Ẹ wọ́n máa ń ṣàǹsì wọn, wọ́n máa ń fagídí, torí mo tiẹ̀ wo inú eré àgbéléwò kan tí arákùnrin yẹn tó ṣà ń fagídí bá àbúrò ìyàwó yẹn lájọṣepọ̀, kò tẹ́ lọ́rùn. Òun tẹ̀ jà, àbúrò ìyàwó yẹn tẹ̀ jà fitafita, ó jà fitafita, ṣùgbọ́n kò jà fitafita tó débi tí oyún fi wọ̀.
Oyún fi wọ̀ ọ́, ó dẹ̀ jà fitafita.
Ó jà fitafita, ó pa lẹ́nà fún àǹtí ẹ̀.
Ó ga Ó mọye Ó mọye rounds tó lọ kóyún tó dúró.
Ó pa á lówe. Dáadáa Àá, ó pa lówe, ó pa ní gbogbo ẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀, ṣùgbọ́n ẹ̀gbọ́n ẹ̀ ò kọbi ara sí i, ìyẹn múṣẹ́ lọ́kùnkúndùn. Arákùnrin tí bí dẹ̀ lélẹ̀, òun kò láyà jẹ pé kò fẹ́ dalé ẹ̀gbọ́n ẹ̀ rú, àbí o mọ̀ bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi tó, o mọ̀ bí kinní kan ṣe ń lọ láàárín wa tó. Ó túmọ̀ sí pé òun kò láyà jẹ. Nǹkan tí mo tiẹ̀ fẹ́ á fàyọ lélẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọbìnrin tẹ̀ wá ń tà, tírú eléyìí bá ti ń ṣẹlẹ̀ sí yín, tí ó bá jẹ́ pé ẹ fẹ́ sọ fún ẹ̀gbọ́n yín, ẹbí ẹ ní ìyá, ẹ ní bàbá, ẹ ní mọ̀lẹ́bí, tí ò bá dùn mọ́ yín náà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà lóde nísìn,
Ó sú mi. Òun náà ni, òun náà ni.
tó bá ti fún wọn, tí ọkọ àǹtí yẹn bá ti fún wọn tọrọ kọ́bọ̀, wọ́n wò pé nta àǹtí mi ń gbádùn, èmi náà fẹ́ máa gbádùn.
Èmi náà fẹ́ gbádùn ẹ̀. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀, ẹnu yín ti fẹ̀.
Ọkọ ti ra fóònù fún àǹtí mi, ó yá kó ra tèmi náà.
iPhone yìí náà ni.
iPhone S.
Gbogbo àwọn ọmọ wa ní yunifásitì.
iPhone Z.
Àwa òbí ìsìn, owó gidi, iṣẹ́ gidi là ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣàṣà lọmọ yunifásitì tí ò lo iPhone, iPhone 12,
iPhone gbá fún àwo.
iPhone. Ọmọ kan ni mo rí ní ọjọ́ lọ́dọ̀ wa lọ́jọ́ ní mo pa fóònù yìí, 1 million ni bàbá ẹ̀ rà fún, but n tí inú mi fi dùn ni pé nígbà tó ń serve tán ni bàbá òun rà fóun 1 million.
Ah, ah. Irú mọ́tò wo ló ń lò?
Kò lo mọ́tò, fóònù yìí.
Ah, ẹ̀rọ.
Gbogbo àwọn ṣàṣà lọmọ yunifásitì tí àwọn wọ́n ṣe ń sanwó school lọ́tọ̀, tó ń sanwó ìwé lọ́tọ̀, ni wọ́n ń ra fóònù olówó ńlá yẹn fún wọn, ní pé ṣàṣà lọmọ yunifásitì tí ò lo iPhone sí.
Tí wọn ò ní iPhone.
Jẹ́ ká gbé sí apá ibẹ̀ yẹn. Ṣó wá rí, jẹ́ ká sáré pe àkíyèsí o, àwa sister tí àbúrò wa ń gbé lọ́dọ̀ wa, tá a dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ wa dé góńgó, tó jẹ́ pé kò sí nǹkan táàbúrò wa lè sọ fún wa tá a máa gbàgbọ́.
ká máa gbàgbọ́. Tó Torí apá abẹ̀yẹn náà tún wà ńbẹ̀. Torí irú eléyìí tí mò ń sọ yìí sìn, irú pé ọmọbìnrin yẹn ó pa lẹ́nà, ó pa lówe.
Bẹ́ẹ̀ ni, ń gbẹ mo ti mú jáde.
Ojú àǹtí ẹ̀ ò lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A wò pé ọkọ mi ò lè ṣe bẹ́ẹ̀. Kíní kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn sister náà tó dárúkọ yìí nísìnyí náà ni àbúrò wọn máa sọ pé nǹkan ṣẹlẹ̀. Tàbí tí wọ́n tiẹ̀ máa ká, tó dẹ̀ jẹ́ pé àbúrò yẹn Wọ́n máa fúngun mọ́, wọ́n á fi bọ̀dá lẹ̀.
lẹ máa fúngun mọ́.
Bọ̀dá máa sọ pé àbúrò ẹ ló seduce mi.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo aṣọ ìwọ̀kuwọ̀ tó ń wọ̀ kiri inú ilé, òun ló kọ̀ sí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ibi tó ti ń nu ṣẹ́ẹ̀fù.
Òun ló seduce ẹ lálàkọ́kọ́. Òun ló seduce ẹ lẹ́lẹ́kejì.
Níwọ̀ ọkùnrin.
Òun ló seduce ẹ lẹ́lẹ́kẹta tó fi ra iPhone 10 fún.
10.
Òun ló seduce ẹ títí, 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 títí tó fi gbalé fún. Nígbà tí ẹ rí pé Nígbà tí ẹ rí pé ìyàwó yín ti fẹ́ ká yín.
Ẹ̀yin lẹ ń gbé lọ sí school.
Tẹ fi lọ ń bá a ní school, òun ló ń seduce ẹ.
Ẹ máa gbé provision lọ.
Ẹ máa gbé provision lọ.
Ẹ máa ṣe àbúrò ìyàwó yín bíi girlfriend.
Àwọn tí ò ṣe bíi girlfriend, èmi ti rí wọn rí, wọ́n sọ wọ́n dọmọ.
Adopted daughter.
Ọmọ mi.
Baby mi.
Ọmọ mi.
Àbúrò ìyàwó.
Wọ́n sọ fún gbogbo àwọn tó àbúrò ìyàwó.
Àbúrò ìyàwó.
Tẹ́ ẹ̀ ń bá sùn, tẹ́ ẹ̀ ń bá ṣe oríṣiríṣi nǹkan, ẹ sọ wọ́n di daughter mi. Mo fẹ́ sáré bóyá wọ́n ti rí pé àwọn èèyàn tó wà ńbẹ̀ wọ́n mọ ọmọ yẹn.
Mọ́ wọn nílé.
Mọ́ wọn lé. Wọ́n á ní, "À, mo fẹ́ sáré dọ́dọ̀ daughter mi tó wà ńbẹ̀ yẹn, ọ̀dọ̀ ọmọ mi tó wà ńbẹ̀." Ẹ dẹ̀ mọ̀ wípé ìfẹ́kùfẹ́ ìranù lẹ ń lọ ṣe.
Jẹ́ ká ṣé ká ké gbàǹjarè àbí ká rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ yẹn. Àsìkò ti tó láti tọwọ́ ọmọ wọn baṣọ o. Torí ilé ayé yìí, ohun téèyàn bá ṣe.
Mo fẹ́ lè sọ wípé ojoojúmọ́ ló wá ń peléke Tí ọmọṣẹ́ a máa fọ́gàá.
Ló ń peléke sí. Ọkọ ọ̀gá ẹ̀.
Ọkọ ọ̀gá ẹ̀ tó mọ̀ pé oníyàwó ńlé o. Wà ní ẹ, nítorí pé wọ́n threaten mi ni.
Ó dáa.
Ṣé àwọn nìkan ni ọ̀gá láyé yìí tí wọ́n lè kọ́ ẹ níṣẹ́?
Aláṣọ tí ẹ rí ayé tí ẹ, ṣòro ọ̀rọ̀ threatening yẹn, àmọ́ ni ní àsìkò tá a wà yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń sọ yìí náà máa ń ga sí abẹ́ ẹ̀ka kan pé wọ́n threaten wọn.
Ayé tá a wà yìí ó ti lajú ju pé èèyàn kan ń threaten mi lọ, ó ń pàṣàmọ̀. Ayé ti kọjá. Ọmọ ọdún 7 gan sì yìí, kò sí nǹkan tó jẹ́ pé wọ́n threaten mi mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ó dẹ̀ ti mọ ibi tó máa lọ tó máa fi defend ara ẹ̀.
wọ́n yíjú padà báyìí, wọ́n fẹ́ bẹ́ẹ̀ jà.
Àfi tó bá fẹ́ ṣe. So ọmọbìnrin kan kò lè máa gbé ọ̀dọ̀ yín máa sà. Kó máa sọ pé wọ́n wá ká wọn mọ́ nǹkan kan wá ní daddy ló threaten mi, ó mọ nǹkan tó ń ṣe. Apá kejì tún ní pé ká gbìyànjú náà, àwa sisters, bóyá a náwó ọ̀fẹ́ sí wọn tó.
Sí àwọn àbúrò wa yẹn tó.
tó, Àbí àwọn bóyá ọmọ ọ̀dọ̀ náà ni, àbí
Gẹ́gẹ́ bí nǹkan tó tiẹ̀ wá sọ lẹ́ẹ̀kan, táwọn ọmọ ọ̀dọ̀ tún lágbára.
Side ọ̀tọ̀ tí nìyẹn. Ṣebí wọ́n tiẹ̀ ń ṣẹ̀jẹ̀, wọ́n ń ṣe blood related. Èwo ni tí ọmọ bá ọmọ ìyá, ọmọ bàbá? Ah, ọ̀wù.
Ẹ̀jẹ̀. Ṣé èmi tiẹ̀ máa ń gbọ́ láyé ìgbà yẹn táwọn bàbá wa máa ń sọ pé òun ni.
Òun ni.
Èèwọ̀ ni nínú Ilé.
ẹbí kan náà.
Torí ẹ̀ tá a kàn máa ń sọ ni tí ọmọkùnrin míì tí ò bá lùyọ, ìwọ tó gbórí ọlá wáyé, tó gbórí owó wáyé, tó jẹ́ kò síbi tó lè dúró sí, wọ́n á máa sọ fún ẹ pé, à, orí ọlá lẹ gbé wà, orí iyì lẹ gbé wà.
tó lọ ń jẹ́ èèwọ̀, Tó ń
Tó bá ti jẹ èèwọ̀, bákan ṣáà lè wọ́ ṣe máa máa jà. Ìwọ lè rò pé o ti ṣe, o ti jẹ lọ, o ti mú jẹ, ṣùgbọ́n èèwọ̀, ò bá ẹ̀gbọ́n sùn, ò bá àbúrò sùn, Ò bá wọn lájọṣepọ̀.
ó bá wọn lájọṣepọ̀.
Báwo ni nígbà tí èèwọ̀ bá bẹ̀rẹ̀ sí ní jà?
Excuse wo gan la fẹ́ fún? Ṣé excuse ń pé kò mọ̀ ni, kò mọ̀ mọ́ ẹ̀gbọ́n ẹ̀ pàbúrò ẹ̀ ni? Àbí?
Àbí
torí tó bá yẹ pé bóyá wọ́n kọ̀ pàdé lórí tàǹbì kan tó wá farahàn, á ní àmì ìmọ̀ pàbúrò ẹ̀ ni. But eléyìí ó mọ̀.
Ó mọ̀.
Bóyá ọmọ yẹn gan ló máa ka engagement letter ní ọjọ́ wedding wọn.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ ìgbéyàwó.
Àti ọkọ àtàbúrò sister, ẹ jọ̀ọ́, ẹ má bàyé jẹ́.
Ẹ dákun.
Ẹ má bàyé yìí.
Gbogbo eléyìí tá à ń sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ni òun ni pé gbogbo àwọn ìwà ìbàjẹ́ tá a mú sọ́wọ́ yìí, tá a mú wùwà, tá a tún fi ń ṣayọ̀.
Ta fi ń ṣayọ̀, ta fi ń ṣoge.
Ìwọ náà, èmi ò mọ nǹkan tó máa ń ràn nù blood àwọn ọkùnrin. Ò dẹ̀ gbé àbúrò ìyàwó ẹ̀ sẹ́yìn, ò fẹ́ lọ gbalé fún un.
Inú ẹ̀ dẹ̀ ń dùn.
Kò dẹ̀ ń ṣe pé o kò gbálé fún.
Ṣé obìnrin ẹ kì í ṣe àá, ṣé obìnrin tó ń gbòòrò kátẹ̀ wá sọ pé ẹ̀sìn náà ń wọ̀n ẹ́ ṣe dọ́kàn dẹ́mi.
Bẹ́ẹ̀ni. Dọ́kàndọ́kàn. Dọ́gbadọ́gba.
Àá, ẹ dákun, tí ò da ò da ò da náà ní jẹ́.
Níbi tẹ́yìn ọkùnrin gan tẹ́ ẹ̀ tí ì circulate tó fún gbogbo obìnrin. Obìnrin pọ̀ ńlẹ̀ bí èèrà ṣúgà.
Ó dá ẹjẹ́ àdé òkè lọ́hùn náà ká fẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Bó ṣe ká wa lára ni, ẹ mọ́ bínú.
Ẹ má bínú o.
Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore Ó ń gbóná fẹlifẹli.
Ó lágbára. Ó ń gbóná fẹ́. Ah, ìwọ náà ò rí gbogbo bó ṣe dàbò wá ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá ni.
Tá bá ti ń sọ̀rọ̀, ká ń sọ̀rọ̀ betrayal of trust lẹ́ẹ̀kan, bí àwọn èèyàn ṣe ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹra wọn níṣu, Ó jẹ́ kí n rántí fíìmù kan tó ń jà rànyìnrànyìn tí gbogbo àgbáláyé ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Jẹ àwọn níṣu.
Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ betrayal of trust yìí náà ni
ló bá dé ìyẹn fíìmù brọ́dà wa kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kúnlé Afọláyan.
Bẹ́ẹ̀ ni, àtẹ̀títà àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, bọ́dà Kúnlé Afọláyan.
À ń retí yín o.
Ìpè gbogbo àgbáláyé ń wá yín lórí ètò ìjíròrò Bẹ́ẹ̀ ni.
Ìjíròrò tiwantiwa. Fíìmù yẹn sì rè, Yorùbá ni wọ́n sọ ń bẹ̀.
Tiwantiwa ni.
Yo bíbà yìí gangan lẹ́sìn tí máa wá ṣàlàyé ẹ̀ ní Yorùbá gangan.
Dáadáa. Dáadáa, tẹ̀tí kì í ṣe bí àwọn ibi tẹ̀ ti ṣe fìtìfìtì wọn.
Àwọn ibi tẹ́ ẹ ti máa sọ Yorùbá gidi gan.
Kẹ́ ẹ máa fi ẹnu yín sọ Yorùbá fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ìtàn Yorùbá gan lẹ sọ.
Ìtàn Yorùbá gidi.
Ìtàn ìgbà ìwáṣẹ̀.
Gbogbo àṣà àti ìṣe ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló kúnnú ẹ̀.
ló wà nínú fíìmù yìí. A fẹ́ràn gbogbo nǹkan tá a rí.
Bẹ́ẹ̀ni.
Ó múnú wa dùn. Náà la ṣe ń kàn sí yín pé kẹ́ ẹ wá tẹ̀ bá àwọn ènìyàn jíròrò lórí movie yìí. Gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ nínú fíìmù tá à ń sọ yìí, tá à ń sọ̀rọ̀ betrayal of trust yìí, torí wọ́n sọ pé àwọn èèyàn oríṣi oríṣi ọ̀nà, oríṣiríṣi ojú la fi ń wò ó.
Wọ́n ń gbà. Bẹ́ẹ̀ ni, different views ló kọ Ẹ̀yìn èèyàn oríṣiríṣi.
Oríṣiríṣi ìhà ló kọ sí wa. Nígbà tá à ń sọ̀rọ̀ betrayal of trust, arákùnrin wa Saro yẹn àti Arọ́lákẹ́, on betrayal of trust on the highest order. Ó kọ́kọ́ mọ́mọ́ ọ̀dọ̀, ó bá sùn.
Ó lá.
Ó lá.
Ara ẹ̀ náà là ń sọ yẹn o.
Ó doyún.
Gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ papọ̀ yìí.
Ọmọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ̀.
Ah, ah.
Àlọ́mọ ọ̀dọ̀ ń ṣe èèyàn.
Ìwọ tó jẹ́ pé ẹ dàbí ọba ìlú.
Ẹ̀hẹ́n, tó dẹ̀ yẹ pé olóbìnrin tó yẹ pé gbogbo nǹkan ló ń ṣe fún ẹ láti fi tì ẹ́ lẹ́yìn.
Obìnrin tó tẹ̀ jẹ́ pé alágbára tó di òun ló sọ ẹ́ di.
Akíkanjú.
Èmi tẹ̀ sọ mo analyse kankan fáwọn èèyàn pé agbára tí Arọ́lákẹ́ tó gbélé Sàró lọ́wọ́, tó gbélé ọkọ ẹ̀ lọ́wọ́ yẹn, kò rí on a platter of gold o.
Sàró lọ́wọ́ yẹn. Ah, iṣẹ́ gidi gan ló ṣe débẹ̀.
Ó ṣiṣẹ́ fún ni o.
Akitiyan gidi.
Bẹ́ẹ̀ ni, tó ṣe rọ́ọ̀lù ẹyẹ àṣà yẹn, ẹyẹ àkàlà yẹn, kí yẹn mú kó ṣàjẹ.
Àkàlàmàgò kó ṣàjẹ, kó ṣán pa síbẹ̀.
Ẹ kó ṣanpa síbẹ̀. Ó túmọ̀ sí pé ó fi ẹ̀mí ẹ̀ wá ewu láti mú àdó. Irú àdó yẹn, àwọn ọmọbìnrin ta ní nísìnyí wọ́n ní fún ọkùnrin ládó yẹn. Fúnra rẹ̀ ló máa mú nǹkan ẹ̀.
Ẹ ṣọpẹ́.
Ẹ ní pé Ó tẹ̀ lè sọ fún
fún un. Nínú 100%, bóyá 5%.
Ká ní pé Bẹ́ẹ̀ ni.
5% yẹn gan gbúdọ̀ jẹ́ ọmọ àgbà.
Ṣé wàá mọ̀ nǹkan tí mo wá fẹ́ fàyọ ní àárín yẹn ni pé ó ti nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dé góńgó.
Ìfẹ́ àfẹ́délẹ̀, àfẹ́dọ́kàndọ́kàn, àfẹ́dọ́gbadọ́gba.
Dọ́kàn. Ó ti nífẹ̀ẹ́ pé eléyìí ikú wa àjọkú, àwọ̀ ẹwà àjọgbà.
Ah. Èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Débi pé ìgbà tí Sàró tó ń sọ fún Arọ́lákẹ́ pé òun fẹ́ lọ máa ṣiṣẹ́, ó ní iṣẹ́ wo ló tún fẹ́ máa ṣe? Iṣẹ́ ilé ìta ti ní lọ́wọ́ ẹ̀ gan á bọ́ wa láti àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ.
Eléyìí wà lẹ̀. Ó tó wà. Títí dé ìran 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 wa. Ṣé o mọ ohun tí gẹ́gẹ́ o sọ pé oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn angle ni wọ́n ń gbà.
Náà ti fi wò ó.
Ṣé o mọ angle ibi tèmi ti wò ó? Angle ibi tí mo ti wò ó ni pé gbà pé èèyàn lèèyàn ó máa jẹ́. Kò sí bó ṣe nífẹ̀ẹ́ tó, kò sí bó ṣe ràn lọ́wọ́ tó, kò sí bó ṣe ṣàánú ẹ̀ tó. Lọ́jọ́ kan lọ́jọ́ kan ó sì máa ṣẹ̀ ẹ́.
Ṣíṣẹ̀ tẹ̀ wá yàtọ̀ sí kéèyàn wá máa dalẹ̀ èèyàn.
Èèyàn dalẹ̀, ó ṣẹ̀ náà kọ́ ni.
Ah, ṣíṣẹ̀, àwọn ṣíṣẹ̀ sì
Ṣíṣẹ́ ni ṣíṣẹ́ ń jẹ́.
Ṣíṣẹ̀ sì tún yàtọ̀ sí ṣíṣẹ̀.
Ṣíṣẹ́ ni kò ṣá ok nísìnyí kò parọ́ lákẹ́.
Ẹ lè gbójú mọ́ra yín, ẹ lè ṣe oríṣiríṣi.
Ṣíṣẹ́ ni ṣíṣẹ́ ń jẹ́, ìyá mi. So ká máa rò pé nǹkan tó dùn mí jù láyé yìí, ó lè ṣe é fún mi.
Nítorí ọjọ́ tó bá máa ṣe kó má ba, ó mọ̀ pé a máa ń sọ dáadáa pé kó má bàa pa mí lára. Kábọ̀ nítorí ìgbẹ̀yìn gbẹ̀yìn kíní yìí náà ó ṣe dójú góńgó fọ́mọbìnrin yìí. Tóun náà fi jáńtọ̀ náà pé wọ́.
Ẹ máa ṣe é fún ẹ.
Gbà.
Ọkùnrin mi á dẹ̀ gbàgbé obìnrin tó bá jìyà, obìnrin tó jí lóru tó gbàdúrà fún níjọ́ tó fẹ́ lọ gba contract tó sọ ẹ́ déèyàn, obìnrin tó gbàwẹ̀, obìnrin tó ṣe tó mọ̀.
Níjọ́ tó ní kọ́bọ̀ lọ́wọ́. Níjọ́ tó yẹ pé aṣọ ẹyọ kan ló fi ń pààrọ̀ ẹ̀yà rẹ̀ síra wọn.
Wórú Arọ́lákẹ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí nínú fíìmù tá à ń sọ yìí, ṣé o mọ̀ yìí pé ó fi odidi ilé ọlá sílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kò kúkú mọ̀ pé òun máa rẹ́ àdó.
Kò mọ̀ o.
Gbéyà ẹ máa dolówó.
Ó dẹ̀ tẹ̀lé òkú ẹ̀ débi tán gbé sí.
Bẹ́ẹ̀ ó
Kò mọ̀ nǹkan tó kàn nígbà tó jókòó sí lórí ibi tó kú sí yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Kò mọ̀ nǹkan tó kàn.
Kò mọ̀ pé ẹ̀yẹ máa gọ́.
Kò mọ̀ pé ó máa jí padà.
Kò mọ̀ pé ó máa rádò. Kò mọ̀ pé ó máa jí.
Ó kàn ti ọkùnrin yẹn ò wá ronú yẹn pé Ó dáa ká máa láròjinlẹ̀.
Ó kàn ṣáà wò pé ikú wa àjọkú. Ṣé èmi máa ń wò pé ó máa ń dàbí ẹni, ẹ má bínú ẹ̀yin ọkùnrin o, ẹ ti tètè máa ń ṣe nǹkan tán Kẹ́ tó rò ó.
Kẹ́ tó wá rántí. Kò rò pé lọ́jọ́ yẹn tọmọbìnrin yẹn náà bá kọ̀ fi mí lẹ̀, kí n kọ̀ kí n dẹ̀ kú bẹ́ẹ̀, kí n dẹ̀ lọ.
Jinlẹ̀, jinlẹ̀.
Títí tó jẹ́ pé ńgbà tó máa lajú sáyé, ọmọbìnrin yìí náà ló sì bá ní Nígbà kò sọ ọwọ́ pa, ẹsẹ̀ pa, kò sí ìyá, kò sí bàbá, kò sẹ́gbọ́n, kò sábúrò, kò sáládùúgbò kankan.
Òun ló tún rí. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ náà lélẹ́yìí, gbogbo àwa ìyáálé ilé, gbogbo àwa ọkọ ilé, gbogbo àwa ọmọ ilé tó jẹ́ pé ọkọ àǹtí wa ló máa ń wù wá bá ní àjọṣepọ̀. Ẹ jẹ́ ká ti ọwọ́ ọmọ wa baṣọ, ìwà tí ò dá ni. Gbogbo àwa ọmọ ẹ̀kọ́ṣẹ́ tó jẹ́ pé ọkọ ọ̀gá wa
Ó jẹ́ pé kẹ́sàjọ́ máa jẹ pòtétò kan náà
ló máa ń wù wá ní àjọṣepọ̀. Ẹ jẹ́ á máa kí ọwọ́ ọmọ wa baṣọ, kò dáa. Gbogbo àwa ọmọ, àwa ọkọ ilé náà lójú kò mú kò kúrò, gbogbo kinní tó wà lábẹ́ yín kẹ́ ṣáà máa fi há nǹkan, kẹ́ máa fi há nǹkan. Ẹ dákun, ẹ jẹ́ á máa tẹwọ́ ọmọ wa bàṣọ nítorí bá méjì kọ́, ọ̀pọ̀lọpọ̀ ègún là ń gbà sórí. Ó mọ nǹkan tí ẹnìkan sọ, ara àwọn guys tó wà ní tí àwọn ọmọ ọ̀dọ́mọkùnrin tó ń sọ ní gbòòrò ńsìn, ó kàn sọ̀rọ̀ ní pé àti ẹ̀ tí dẹnu ìfẹ́ kọ àwọn ọmọbìnrin kéékèèké báyìí sìn, ẹ̀rù ń bà òun. La bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé, ló ní à gbogbo wọn ní àwọn bàbá aláyé wọ́n ti lò tán.
wọ́n ti lò Àwọn ọmọ aláyé gan ti lò wọ́n.
Wípé kòròfo ni ó kù, makeup ni.
Àti bàbá aláyé àtọmọ aláyé.
Gbogbo wọn ń gbé kiri pé ṣé títí àwọn tó jẹ́ pé ìyá àwọn sì ń gbàwẹ̀ fún low battery kó tiẹ̀ lè sún wá
Kó lè súnmọ́ sókè.
Kó sùn lè sún wá sí bíi 40% àbí fifty Pé tí àwọn bá ti wá lọ gbé àwọn ọmọ tí ó ti tán.
Àbí náà máa lọ dà sára ọmọ. Ògo ti tán.
Wípé ṣé kò mọ̀, àwọn ò mọ̀ pé zero ni gbogbo ẹ̀ ń padà bọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Mo ní à ẹ má rò báyìí nígbà tẹ́yìn kéékèèké bá ń rò báyìí.
Ohun tójú wọn ń rí ni.
Àwọn ọkọ ilé tí Ọlọ́run ń ṣèyanu fún, àwọn yẹn á sọ pé àwọn ti yó tán, àwọn ń wá bẹ́kùnbẹ́kùn.
Wọ́n ti fẹ̀ nígẹ̀.
Tẹ bá rẹ́ lómi, iṣẹ́ ò lọ déédéé.
Àṣàṣà.
Ọ̀nà ẹ̀ ò lọ déédéé.
Àgàgà ọkọ tó yẹ pé obìnrin ló sọ́fà fún, ló dúró tì gbọ́ngbọ́n.
Gbogbo nǹkan tó dáwọ́lé kò yọrí sí dáadáa, ẹ ti lọ kàn níbi tí ò yẹ kẹ́ ẹ ti kàn. Ẹ dákun, ẹ jẹ́ ká máa sá fún gbogbo ohun tó wà lábẹ́ síkẹ́ẹ̀tì.
Oh, ó ga.
Ibi tí mo rẹ́ sí case tèmi dé nìyẹn. Ẹ jẹ́ ká sáré lọ sí abala kí ni kí n ṣe lénìí. Ẹ á gba àtẹ̀jíṣẹ́ yìí tí àwọn oníbàárà wa, wọ́n ní ọmọbìnrin ló fi àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́. Ó súnmọ́ ọ̀rọ̀ tá à ń sọ náà látàárọ̀. Ara àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà tá a fi ń ṣí wa létí náà ni. Kò sí ọ̀rọ̀ kan tá a máa sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ yìí tó dàbí àròsọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọmọbìnrin ló ní ó ní òun lọ kọ́ṣẹ́. Òun jẹ́ ọmọ ẹnìkan tí iṣẹ́ òun tètè yé.
Slow learner.
Pé ṣùgbọ́n wọ́n ṣáà mú un dọ́dọ̀ ọ̀gá òun lọ kọ́ṣẹ́. Ó ní òun ò tí ì ṣe oṣù 6 ń bẹ̀ tí ọ̀gá òun ti dẹ ẹnu ìfẹ́ kọ̀ òun.
Ọkùnrin lọ̀gá ẹ̀.
Ọkùnrin lọ̀gá ẹ̀.
Okay.
Ó ní ọ̀gá òun dẹnu ìfẹ́ kọ̀ òun. Òun dẹ̀.
Òun gbà.
Òun tiẹ̀, òun ò fẹ́ gbà.
À nǹkan tó máa tán máa ń sọ nìyẹn.
Òun ò fẹ́ gbà, òun ò fẹ́ gbà.
Wọn ò lè gbẹ́ ọ láwọn ń tètè gbà.
Ordinarily gan, tọkùnrin bá kọ́kọ́ dẹnu ìfẹ́ kọ obìnrin, kò ní kọ́kọ́ gbà.
Bẹ́ẹ̀ ni. Ó ní ṣùgbọ́n ìgbà tó yá tí ọ̀gá òun ṣà ń sọ pé ariwo ọjà ló ń wò, má wo ariwo ọjà, òun ni kó máa wò, òun gbà. Ní along the line tó òun gbà, òun sì ń sọ fún ọ̀gá òun pé òun ò fẹ́ wàhálà ìyàwó yín o. Kìnì kan kìnì kan ni ọ̀gá máa sọ pé à, ìyàwó tòun kò ń ṣèyàn gidi, wàhálà ẹ̀ ti pọ̀ jù, kìnì kan ti pọ̀ jù, ìgbà wo ìkòkò ìṣasùn. Ó ní ibi tóun bẹ̀rẹ̀ sí ní fẹ́ ọ̀gá òun, ìyàwó kẹ́rù ó kúrò nílé. Bóyá àtirẹ́ni tó ta ìyàwó Lólobó.
ìyàwó ló lobó.
Ó ní òun lóyún alákọ̀ọ́kọ́, òun bí, ó padà. Operation náà fi ṣe fóun.
Òun ti wá di ìyàwó ọ̀gá báyẹn o.
Bẹ́ẹ̀ ni, òun ti di ìyàwó ọ̀gá.
Original ìyàwó ọ̀gá gangan yẹn ti kúrò nílé.
Ẹ̀yẹn ti bímọ kan tẹ́lẹ̀, ó ti kúrò nílé. Ó ní òun tún lóyún ẹlẹ́ẹ̀kejì, ó wálẹ̀.
Ah, ó dáná.
Ó wá ní ibi tí ó ti ké gbàjarè pé kí ni kí n ṣe leléyìí, wípé ìgbà tóun ti wá wà nílé, tóun ò tí ì lóyún mi, tóun ti bímọ, wọ́n ti lọ mú ọmọ ìyàwó ti tẹ́lẹ̀ wá.
Tán ti lé lọ àbí tó ti lọ.
Ọmọbìnrin bí ọmọ ọdún 7.
Wọ́n wá gba ọmọ lọ́wọ́ ẹ̀.
Ó fẹ́ jọ ọ̀rọ̀ kan tá a sọ.
Tá a sọ ẹ̀ tán lọ padà mọ́ ọmọ wá. Tọmọ lóhùn ìyá ẹ̀ ní kò ń jẹsẹ̀ mọ́.
Tán lọ gbọ́mọ wá. Ó wá ní kò sí nǹkan náà tóun lè sọ sí ọmọ yìí, tóun lè fi bá wí, tó máa ń gbọ́, wípé òun ò tiẹ̀ dẹ̀ gbọ́dọ̀ bá wí gan, bàbá ẹ̀ ò gbọ́dọ̀ ṣèṣì gbọ́. Ó ní lẹ́nu ijọ́ mẹ́ta yìí òun ti wá ń gbọ́ pé àwọn ibi tó fi yàtọ̀ díẹ̀díẹ̀ rí, pé òun ti wá ń gbọ́ pé ọkọ òun àti ìyá ọmọ wọ́n ti jọ ń bára wọn sọ̀rọ̀. Wọ́n fẹ́ fẹ́ra wọn padà. Wípé òun dẹ̀ ti ń tọ́mọ yìí sí, ó ti tó bí ọdún 2. Ọkọ ti ń sọ pé wá better kó wá mọ́ ọmọ ẹ̀ tira kíní kan kíní kan.
Ìyẹn ìyàwó ti bí tó kọ́kọ́ lọ.
tó ti lọ. Pé wọ́n ti Onílé.
Onílẹ̀ gangan. Fẹ́ máa lọlé padà.
Ó ní ọmọbìnrin wa ní inú ìrònú lòun wà, inú ìbànújẹ́ lòun wà. Kí ni kí òun ṣe?
Ìyá ó máa ṣe o.
Ẹ̀yin ọmọ àgbálá ayé, ẹ bá mi gbà á nímọ̀ràn. Kí ni kó ṣe? Ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀.
Ó máa ṣe o.
Client wa, má gbàgbé pé client wa ni ọmọbìnrin ti bí.
Ó máa ṣe o. Ah. A máa ṣojú abẹ́ǹkó náà ni, àbí kí la fẹ́ ṣe?
A máa ṣojú abẹ́ǹkó ni, ó di dandan.
Thank God pé
A gbọ́dọ̀ ga sẹ́yìn kankan.
Thank God pé wọ́n máa ń wo àwọn àkórí wa dáadáa dáadáa. Wọ́n á ti wo àwọn ìta ti sọ síwájú pẹ̀lú àwọn tó ń fẹ́ ọkọ ẹ̀gbọ́n wọn, nǹkan nǹkan. Èyí náà sì ọkọ
Ọkọ ẹ̀gbọ́n, ọkọ ọ̀gá, nǹkan tí ò bójú mu ni.
Ọkọ yín nílé.
Ọ̀gá ẹ̀ tó ti níyàwó nílé, Tó bá dẹnu ìfẹ́ kọ ẹ́, sọ pé o ò lè fẹ́.
Kò jù bẹ́ẹ̀ lẹ ẹ wá tó dà pé wọ́n.
Ọ̀dọ̀ ẹnìkan kọ́ ló ti máa kọ́ṣẹ́.
Ṣé òun nìkan ló nírú ìmọ̀ yẹn ni?
Pèrò lé lórí.
Kò sẹ́lòmíì bẹ́ẹ̀ ni.
Ó sú mi. Bó jẹ́ tailor ní, ṣé òun nìkan ní tailor láyé? Bó jẹ́ hairdresser ní, ṣé òun nìkan ní hairdresser láyé?
Ọlọ́run tiẹ̀ tí wàá ṣe báyìí, òkúkú tí bímọ síbẹ̀. Kábọ̀ nítorí pé bóyá ká ti sọ pé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́.
Ó ti sọ bẹ́ẹ̀ nù.
Ó ti sọ bẹ́ẹ̀ nù, ó ti ṣe ohun tó máa ṣe, ìyá ti lọ, ó kù wọ́ báyìí. Ó ti gbé alákọ̀ọ́kọ́ kò dúró, ti gbẹ́lẹ̀ kejì kò dúró. Tó bá mọ̀ pé ó sì fẹ́ dúró sínú ilé yẹn, wà á kọ́kọ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Lọ́wọ́ ìyàwó ọ̀gá ẹ̀.
Lọ́wọ́ Ọlọ́run Olúwa, mo ti dẹ́ṣẹ̀.
Lọ́wọ́ Ọlọ́run.
Àkọ́kọ́ nìyẹn ná. Àkọ́kọ́ nìyẹn. Wà á dẹ̀ ṣẹ̀ṣẹ̀ padà lọ bá ìyàwó ọ̀gá yẹn. Torí èmi ò mọ nǹkan táwọn Èmi mọ nǹkan táwọn òbí ẹ̀ gan ń wò gan pàápàá.
Ìwọ ló dálé wọn rú. In the first place.
Torí tí ẹni náà, torí tí ẹlẹ́ni yẹn ṣe lọ. So wà wá wò ó, tọkùnrin yẹn bá wá lóhùn ò fẹ́ mọ́ o, ó better kó tètè tún ẹrù ẹ tò. Kó lọ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tọkùnrin yẹn bá sì fẹ́ fẹ́ yín mà, tọ́ bá bóyá wọ́n gbalé fún yín ni, tẹ fẹ́ wà níbẹ̀, ibi tọ́ bá fi yín sí, kẹ́ yá rọra wà níbẹ̀. Ìgbà tó ń bá ti ráyè fẹ́ wá bá yín. Ó tọ́ ni, àfi tẹ́ ẹ̀ bá fẹ́ dúró síbẹ̀ mọ́, kẹ́ máa lọ, kẹ́ lọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ níbì kan.
Nítorí inú irú ìgbéyàwó yẹn kò lè sàn ẹ́.
Kò lè sàn.
Kò lè sàn ẹ́.
Ṣé ẹni yẹn ò lẹ́lẹ́dàá tí ẹ ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká má tún sọ̀rọ̀ jù. Torí mi bá ní pé ṣé ẹni yẹn ó máa máa gbàdúrà pé kí ìwọ náà kó bí sùn kó bí wálẹ̀.
Ń bo nílé ọkọ tó dàbí pé bẹ́ẹ̀ ló ti ṣí nídìí.
Kò dìgbà tó bá sọ̀rọ̀, ó dẹ̀ fi hàn pé ó sì nífẹ̀ẹ́ ẹni yẹn. Òun nìyẹn ń sìn, ẹ ti jọ rìnrìn àjò kò pé mélòó kan. Ó ti ń sọ pé ẹ máa bọ̀, ẹ wá tọ́jú ọmọ yín o.
Ẹ wá tọ́jú ọmọ ẹ.
Tó bá yẹ pé bóyá ìwọ gangan o ò tí ì ní àwọn ohun àmúyẹ tó gbogbo ẹ̀ ló ti fara hàn yẹn.
Dáadáa, dáadáa.
Wípé o ò lè bá wọn tọ́mọ.
Bóyá o lè contribute sí nǹkan kan nínú ilé.
Àwọn
Mentally, bóyá o sound.
Àwọn daddy náà dẹ̀ ti mọ value mummy tó lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti tọ́, ó ti tọ́ lé ọkọ, ó ti tọ́ obìnrin méjì wò.
Wọ́n ti tọ́ lé ìyàwó méjì.
Ó ti mọ èyí tó dáa jù. Because gẹ́gẹ́ bí àtẹ̀jíṣẹ́ tá gbà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ló ní ìjà ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàárín àwọn, ó ti bẹ̀rẹ̀ sí ní kanra mọ́ òun, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan fún òun. Ó túmọ̀ sí pé Bẹ́ẹ̀ ni, torí pé ó rìn ní ọ̀nà tó ṣe yẹ kẹ́ ẹ rìn, ẹ rìn bó ṣe yẹ kẹ́ ẹ rìn dáadáa.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Ẹwà máa ń ṣá.
Ìrìn àlùmọ̀kọ́rọ́ ilẹ̀ rìn tẹ́ fi dọlọ́kọ.
Bẹ́ẹ̀ ni. Àwọn míì ṣáà máa ń fẹ́ yàwó méjì tí ò dẹ̀ ń sí ọ̀wù ọ̀wù.
Dáadáa.
Ah, bó tilẹ̀
Nítorí bí mo tiẹ̀ ṣe ń wo ọmọbìnrin, ó dà pé Mùsùlùmí ni wọ́n.
Àwọn onímẹ́ni.
Àwọn onímẹ́ni.
So, tẹ bá sì lè dúró síbẹ̀ lẹ́yìn tí wọ́n bá ti gba mummy tán o. Dẹ́ kù sí yín lọ́wọ́ o.
Ó dẹ́ kù sí yín lọ́wọ́. Gbogbo ẹ̀rọ tá a nà sí afẹ́fẹ́ lè ní rè. Ọmọbìnrin yìí, ẹ bá mi gbà á nímọ̀ràn. Kí ni kó ṣe ní àsìkò báyìí? Ó ti lọ sílé ọkọ. Lóòótọ́ ọkọ, ọ̀gá ẹ̀ ló fẹ́ tó ti níyàwó ńlé. Ṣùgbọ́n ó ti ń gbé nínú ilé ẹ̀ gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Wọ́n sì ti mú ọmọ fún un, ó ti ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n nísìnyí ó ti ń rí pé ìyàwó ti tẹ́lẹ̀, ọkọ ti ń padà lọ síbẹ̀.
Ó ní nǹkan ti fẹ́ gba nǹkan.
Ẹ̀hẹn, ọkọ ti ń padà lọ síbẹ̀. Kí ni kó ṣe? Ẹ bá wa gbà á nímọ̀ràn. Èkejì mi náà ti sọ ìwọ̀nba. Èmi náà ti sọ àwọn èyí tẹ́ ẹ wù tó fi jẹ́ kùdìẹ̀kudiẹ. Àwọn ọ̀nà tẹ́ ẹ gbà, ọ̀nà wọ́kọ̀wọ́kọ̀ tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi fọ́kọ.
Ọ̀nà wọ́kọ̀wọ́kọ̀ tó fi fọ́kọ.
Kò dáa, kò dáa. Torí èmi sì fẹ́ sọ fún ẹ, mo sì láyọ̀ láti sọ fún ẹ pé tí ọkọ ẹ yẹn tó bá sì ń gba ọmọ ṣẹ́, ọkọ yín yẹn tó bá sì ń gba ọmọ ṣẹ́, A sì máa, ìwọ náà sì máa Ẹ sì máa retí.
Ọ̀ọ́. Mẹ́ẹ̀dẹ̀ lọ́lọ́run wí. Kò tí ì dórí mẹ́rin. Number 2 lẹ́yìn.
Ẹ sì máa retí wẹ́wẹ́.
Gàgán.
Nítorí ká ní pé ẹ̀yin ti dẹ́kun ẹ̀ lálákọ̀ọ́kọ́ yẹn, ó ṣe é ṣe kó má rí ọkọ.
Gidi gan. Bẹ́ẹ̀ni. Kó má ṣẹlẹ̀ lọ́dọ̀ tẹ̀yin náà.
Ó ṣe é ṣe kó má rí ọkọ. Bí èkejì mi ṣe sọ pé ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ẹ tọrọ lọ́wọ́ ẹni tí ẹ ti kọ́kọ́ da ilé ẹ̀rú lọ́nà kan tàbí ọ̀nà kejì. Ọkùnrin ni, á sọ oríṣiríṣi nǹkan. Ó lè ní ìyàwó òun yẹn ò dáa.
Ó dọ̀tí.
Ó lè ní kinní kan. Ó lè ní,
Oníjà ni. Aláwo ni. Ṣé mọye èèyàn tó ti fẹjọ́ tẹ̀yìn náà gan sùn báyìí?
Dáadáa.
Tó ti rojọ́ yín fún.
Ṣé bí ojú rere lásán ló ń wá, ojú rere yín lásán ló ń wá. Ojú rere arábìnrin yẹn nìkan náà ló ń wá. Bó bá ṣe ń jẹ́, ẹ tún ara mú gírígírí, ẹ tún ara mú gírígírí nítorí pé arábìnrin tó ní ọmọ yẹn ó sì ń padà bọ̀ nílé ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí èkejì mi ṣe sọ.
Nǹkan tèmi tẹ̀ ṣe sọ pé tó bá jẹ́ pé ó sì lè dúró àbí kò ní dúró, ẹ mọ̀ pé a kì í tú yìgì níbí.
Bẹ́ẹ̀ ni.
Nínú gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yẹn, a rí bíi pé bóyá ó dáná ẹ̀.
A rí bẹ́ẹ̀.
A rí bẹ́ẹ̀, òun la fi sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n tí ì dáná ẹ̀, ó sì pẹ́ ẹ o. Wọ́n bá ti wá dáná yẹn, a mọ̀ pé wọ́n ṣá ń dá, wọ́n ṣá ń dá owó dáná padà bí wọ́n dá padà nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Ó ní mo sọ pé wọ́n dà pé Mùsùlùmí ni.
Ẹ̀hẹ́, so, àdúrà gidi gan lẹ nílò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ hàn, gbogbo ibi tí a máa fi àdágbà ètò tèmi rọ̀ sí rèé. Gbogbo àwa tó jẹ́ pé a fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ nínú ilé wa, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ta ti nà ní pọ̀pá. Gbogbo ẹni tó bá ti tàbà, ẹ jẹ́ kí a máa ṣe àwọn àtúnṣe. Torí ẹ náà la ṣe wà níbí.
Ẹ ní ká máa fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la ní apá ọ̀dọ̀ tèmi. Ẹ lè tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín pátápátá ránṣẹ́ sí iléeṣẹ́ Kaftan Television Yorùbá tẹ̀yin bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, tàbí ẹ ní ohun ẹyọ kan tàbí méje tẹ́ fẹ́ jẹ́ kí a fi hàn sí orí ẹ̀rọ amóhùnmáwòrán, tàbí ó ní nǹkan kan tẹ́ tí ń ṣe tẹ́ fẹ́ ká wá bá yín kà sínú fọ́nrán àbí ká fi hàn fáráyé, a ó dá yín lóhùn lọ́gán láìpẹ́. Gbogbo àwọn àkòrí wa kọ̀ọ̀kan, ẹ lọ sórí YouTube wa, ẹ rí gbogbo àdírẹ́sì ẹ bó ṣe ń lọ lórí tẹlifíṣàn báyẹn. Ẹ lè pàdé èmi Ayọ̀ǹgbénu lórí ẹ̀rọ alátagbà TikTok àti Instagram @ayọ̀ǹgbénu_alága. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ká fi ire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la, kí Ọlá aya Ọ̀nàbàjọ kó bá wa kásẹ̀ tìǹlẹ̀ lówùúrọ̀ yìí.
Ó ṣeun èkejì mi ẹ̀, a kú àtúntònù látàárọ̀. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ohun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ò fa fún kọ́, ìyẹn ò jẹ́. Ọ̀rọ̀ eléyìí tá mú sẹ́nu lóore ni, ó dàbí ká máa sọ síwájú àti síwájú sí nítorí bó ṣe ń ká wa lára, bẹ́ẹ̀ dẹ̀ rí bó ṣe ń ṣẹlẹ̀ káàkiri káàkiri, etí wa ń kún. Ojoojúmọ́ là ń gbà àtẹ̀jíṣẹ́, ojoojúmọ́ náà ni ó sì ń ta wá lára pé kí ló máa ń ṣẹlẹ̀. A sì fẹ́ kí ọ̀dẹ̀ wa kó máa dùn.
Ọdẹ wa kúkú máa dùn ní lágbára Ọlọ́run, kò sì ní kan bí mo ti máa ń sọ. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ó common. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá mi sọ, ẹ bá mi sọ @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media handles mi pátápátá. Ẹ lọ follow wa lórí TikTok, ẹ follow wa lórí Instagram, ẹ lọ subscribe lórí YouTube channel @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ wá subscribe lórí YouTube wa, kẹ́ ẹ lè máa rí gbogbo ẹ̀ bá ṣe ń jù sáfẹ́fẹ́ fún yín. Ẹ lọ subscribe, ẹ lọ follow wa lórí Instagram, ẹ lọ tẹ̀lé wa lórí Facebook. Kaftan TV Yorùbá náà ni. Bá ti wá sọ pé ire àtayọ̀ náà látún pàdé lóòrọ̀ ọ̀la, ìkejì mi jájọ máa juwọ́ sára lé pé ó dàbọ̀ dígbà kan náà. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.